Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́gbọ̀n yẹn ló fìtá Ọlọ́run pé ojú tẹ fi ń wo ní fọ́, èyí tẹ fi ń gbówó ní di. Ẹ ọmọ Nàìjíríà tẹ́ ń pòǹgbẹ Saudi, tá à ń sẹ́yìn Saudi, ṣe é lójú ayé báyìí. Ẹ̀yin kọ́ bá kó pọ̀ náà. Lákọ̀ọ́kọ́, nígbà tí àwọn Mùsùlùmí gbàwẹ̀ tán, tí àwẹ̀ tí ó wá di pé àwẹ̀ ń rodò lọ mú mi, wọ́n máa ń sọ̀rọ̀ pé oṣooṣù kò sóṣù. Ṣẹ́ni tí Saudi ṣe, ẹ mọ̀ jíjìn lọ́bẹ̀ wọn. Ẹ jẹ́ kọ́kọ́ fi fọ́tò àwọn kan rìn wá tí wọ́n lọ síbi Kaaba, àwọn gay, àwọn ará Saudi gan, kódà yín dùn wọ́n. Mo rí pé mẹ́jì yẹn ó káàkiri ní Instagram láti fi láì bí ọjọ́ mélòó. Àwọn gay, ẹ wo fídíò yẹn, àwọn gay ní Kaaba, gay ọkùnrin méjì. Ẹ rí i pé ojú wọn jọ ojú obìnrin, àwọn lẹ́wọ̀n yẹn, ọkùnrin ni wọ́n, gay ni wọ́n. Àwọn náà lọ sí Kaaba, àwọn náà wà lọ kí sara Kaaba, àwọn gay.
Ẹ pọ̀ sí ẹ má pèsè bí ẹ ti wò tẹ́lẹ̀. Ẹ má
So àwọn náà, àwọn gay, àwọn náà wà lọ kí sara Kaaba. Àwọn gay ọkùnrin méjì, ẹ rí rojú dáadáa, obìnrin lẹ́pìmọ̀ ṣùgbọ́n ọkùnrin ni wọ́n. Ó jẹ́ ká rí i pé ibẹ̀ yẹn tourist center lásán ni, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Saudi lílọ tourist center lásán ni, gbogbo ẹ̀sìn wọn táyìn gbèrú, àṣà tiwọn lásán ni, àṣà tiwọn lẹ́yìn ṣe lẹ́sọ̀dẹ̀sìn. Kó o jẹ́ Christian, kó o jẹ́ Muslim, kó o jẹ́ lẹ́bọ, tó o bá lọ sí Kaaba, wọ́n ò wẹ̀kọ́ mu ẹni, wọ́n ò wẹ̀kọ́ mu ẹni. Ṣé ẹ rántí àwọn fídíò àwọn ti Nàìjíríà máa ń bí náà tó lọ tẹ́lẹ̀ ń tọrọ Ferrari, Ferrari, ìkan náà wọ́n sàǹfìlà wọn pa ìkan náà mo rí nísìn, ó lọ bomi sẹ̀mísẹ́mì, ó ti wá kó mi ìdẹ́kọ̀ mi nífẹ̀ẹ́ nìyẹn kan mu, ó ti di yẹ̀yẹ́. Gbogbo ohun tí ẹ ń ṣe yẹn, gbogbo ohun tí bóyá gbogbo tẹ̀yìn Áfíríkà ṣe yẹn, most of àwọn Nàìjíríà àti bà Saudi yẹn jẹ́ fáwọn Saudi gan. Ojú wa ń ti àwọn Saudi, ojú ń ti Saudi. Màá fi níìsì kan yẹn sìn, ẹ rí iye àwọn Saudi ti wá jẹ́wọ́ jáde àti ájì o àti gbá o. Ẹ̀yin Nàìjíríà àfẹ́ rí yín. Ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ gan, wọ́n ní kó mọ padà bọ̀ nílé. Wọ́n ti fún wọn ní déètì pé ẹ̀yin ọmọ Nàìjíríà àfẹ́ rí yín di déètì báyìí. Ẹ wà wọ́n Saudi tẹ̀ celebrate. Àní mo rá ọmọ kan ní ọmọ Nàìjíríà, mo ní àwa sọ̀rọ̀ àwẹ̀, à ń sọ̀rọ̀ oṣù àwẹ̀, wípé bó ló ṣe rí báyìí. Ó ní yẹn, oríṣiríṣi àwọn Saudi gan, mo ń bà Islam jẹ́ fún àwọn fún fáfẹ́ fún wa. Wọ́n rò pé à Saudi ń bà Islam jẹ́ fún ọmọ Nàìjíríà, sẹ́sìn bàbá tiẹ̀ ni. Saudi ń bà Islam jẹ́ fún ọmọ Nàìjíríà tí èsì sẹ́sìn bàbá tiẹ̀, táyé pé àwọn bàbá tiẹ̀ náà ní táwọn náà ń ṣe. Ọmọ Nàìjíríà táyé pé àwọn bàbá rẹ̀ ní tán ń ṣe, ó wá lọ ṣe kan bàbá ń bàbá. Àwọn ọmọ táwọn bàbá yìí wá bílẹ̀, wọ́n wá sọ wípé báyìí làwọn sì fẹ́ ṣe ká wọn, báyìí làwọn sì ṣe ń ṣe. Ọmọ Nàìjíríà yẹ pé Saudi ti ń bá Islam jẹ́ fún wọn, Islam ló jọ pa yín pọ̀. Àwọn Saudi ti wá jáde báyìí o. Ẹ kí lọ wo list àwọn country tí Saudi sọ pé àwọn ò fẹ́ kẹ́ ẹ wọ ìlú àwọn. Wọ́n láti April 13 oṣù kẹrin, on 13 oṣù kẹrin làwọn ti ban gbogbo 14 countries including Nigeria. Orílẹ̀-èdè
14
mẹ́rìnlá tí Nàìjíríà sì wà lára rẹ̀. Wọ́n láwọn ò fẹ́ kẹ́ ẹ wọ ìlú àwọn mọ́. Wọ́n láwọn ò mọ̀ yín rí. Wọ́n láwọn èso ọmọ yàmbí kankan. Wọ́n láwọn ò mọ̀ yín rí. Orílẹ̀-èdè 14. Wọ́n ní ẹ mọ̀ wá kọ́ńtì àwọn mọ́, wọ́n ní kẹ́ fi kọ́ńtì àwọn lọ́rùn lẹ̀. Àwọn kan á sọ pé irọ́ ni wọ́n ń pa, wípé ṣé wọn ò ní gbàlejò àwọn tó bá lásìkò àjì ni. Ṣáà mọ̀ pé ẹ ti ń dojú tì wọ́n, ẹ sì dojú tira yín. Nígbà tẹ́ ẹ lọ bẹ̀, tẹ́ ẹ lọ ṣe rànrànrànràn bí ọmọ àjẹbẹ̀rí tí kan ní Dangote, mo fẹ́ lè rí Dangote, wèrè mọ́kà Dangote lọ́tẹ̀ lówó, mo fẹ́ lè rí Dangote. Ìkan náà lọ, ètò ẹ ó ti mú gbó, ètò ẹ ti bàjẹ́ báyìí, wọ́n fomi sẹ́mu sẹ́mu ń kí. Ó ní ẹ Ferrari kéèmù gbàdúrà, ẹ ti bà bẹ̀yẹn jẹ́. Ẹ wá máa gbọ́, wọ́n ní Nàìjíríà Àti orílẹ̀-èdè 13, ẹ máa gbọ́ o. Egypt, wọ́n ní ẹ mọ́ wà mọ́, ẹ jókòó lù yín. Morocco, Saudi ní ẹ mọ́ wà mọ́, ẹ jókòó lù yín. Algeria, Saudi ní ẹ ṣàgbéjẹmọ́wọ́, àwọn làwọn ni mọ̀ọ́mọ́ làwọn làláwò, kìí ṣe property yín, ẹ jókòó lù yín. Ethiopia, Saudi ní ẹ ṣàgbéjẹmọ́wọ́, wọn ò kò sí bó ṣe fẹ́ ṣe pé ajá tí fẹ́ kan lè mọ̀ ọ́n mú kò kàn yín, ọ̀rọ̀ mọ̀ọ́mọ́ àtọ̀rọ̀ aláwò kàn yín, ẹ jókòó lù yín, ẹ ti ń bàlú àwọn jẹ́. India, wọ́n ní tiyín ti parẹ́, ẹ jókòó lù yín. Tunisia, ẹ jókòó lù yín. Nàìjíríà jàgàbá, àwọn ọmọ àjẹbẹ̀rẹ̀ tí jẹ́ pé wáyà Nàìjíríà, Saudi ní láti April 13 ẹ jókòó lù yín, àwọn ò gbàlejò ọ̀ràn mọ́, ẹ ti ní àwọn la. Iraki, jókòó lù ẹ. Bangladesh àbí Bangladesh àbí kílẹ̀ jẹ́, jókòó lù yín. Pakistan, ẹ jókòó lù yín. Yemen, ẹ ti ń da Saudi rú, orí ibúlẹ̀ ń kó wá láti lù yín, ẹ jókòó lù yín. Jordan, jókòó lù rẹ. Indonesia, ẹ jókòó lù yín. Ẹ wà àwọn ìlú tán dákọ Nàìjíríà, ẹ kàn lọ́bì ẹ̀ lọ́kòkò níta fi mọ̀ pé ẹ orílẹ̀-èdè yìí ẹ mọ̀ tó kàn láyé yín. Ṣé ibi orílẹ̀-èdè tó dákọ̀ yìí, ẹ jọ sọ́dàkọ̀ Amẹ́ríkà bẹ́ẹ̀, sọ́dàkọ̀ UK, sọ́dàkọ̀ Spain, sọ́dàkọ̀ France. Ẹ̀yin ìlú tí sẹ̀ ń sẹ́ tí tógun bá jà, wọ́n ti mọ̀ yín, wọ́n wá list yín. White ẹ̀yà ẹ̀kan sọ fún mi pé white tí ò sáwọn Amẹ́ríkà ń bẹ, tí ò sáwọn UK ń bẹ, tí ò sí Italy ń bẹ, tí ò sí France ń bẹ, kò sí Brazil gan ń bẹ. Àwọn olùpọ̀ ní Europe tí ò sí ń bẹ. Ẹ wá lọ wò, àwa Áfíríkà la pọ̀jù ń bẹ tí wọ́n ti fẹ̀sẹ̀ parọ́ fún. Àwọn tí wọ́n sọ fún yín pé ẹ tún kún àgàjà kúrò lọ́rùn ara yín, àlè Muslim àkùlù Muslim, ẹ sọ ọmọ ìyá wọn, kó ń kálukú ó padà lé lọ́mọ tán ń bọ́ lé yín, kó o bọ́kọ́ náà rí ó là. Torí mo ń béèrè pé kí ló dé tẹ́ ẹ fi sọ wípé ọpọlọ àwọn èèyàn ti lọ, kéèyàn ló ń pawó nílẹ̀ tí ó mọ̀, ilẹ̀ tí ó mọ̀ ó pawó ń bẹ̀, ó wá ṣe tán, ó wá kó lọlẹ̀ tó mọ́. Ókè, ilẹ̀ yín ò mọ́, ó lè tún 10 million jọ ilẹ̀ tó mọ́. Ó sì fọmọ tí ò gbọ́ o. Ilẹ̀ tó mọ́, ilẹ̀ tó mọ́, ó ń lọ́wọ́, ó ń lọ́mọ ilẹ̀ tí ó mọ́, ó ń lọ lọ́wọ́ gbà, ó ń lọ lọ́wọ́ sẹ́yìn ìgbà tó wẹ̀. Ẹ́ àjọ ẹ dákun, ṣé bílẹ̀ tí wọ́n mọ́ àwọn sì rich, ṣé báwọn àtìlẹ̀ wa ò mọ́ lọ́yẹ̀ ká mọ́ lọ́ àwọn lọ́wọ́ gbà láti fi owó ilẹ̀ tó mọ́ túnlẹ̀ tí ò mọ́ ṣe. Àwọn afowó ilẹ̀ tí ò mọ́ túnlẹ̀ tó ti mọ́ ní tó tẹ́nitẹ́ni ọ̀rẹ́dì ṣe. Ó ṣe fọmọ tí ó gbọ̀n Nàìjíríà. Ṣé ṣé ẹ̀yin ṣé ẹ̀sìn náà ló so ló yí lórí tó báyìí? Ẹ̀yin àbí ṣẹ́yìn táwọn rò ìṣẹ́yìn òro ni àbẹ́yìn ò tiẹ̀ lọ́pọ̀lọ́ tẹ̀yìn rò. Orí owó ilẹ̀ tí ó mọ̀ ẹ fẹ́ kú lọlẹ̀ tó mọ́. Saudi ti wá sọ fún yín báyìí pé ẹ̀ ń dóoru má wọn, àwọn ò fàlejò yín mọ́, àlejò ọ̀ràn ni yín, àlejò ọ̀ràn ni yín. Ìlú àwọn ẹ̀yin gẹ́lẹ́ bá ń jí fóònù, lẹ́ bá ń yọ fóònù, lẹ́ bá ń jalè. Láìsí mọ̀ pé àwọn aráàbù gan gbérí gbérí burúkú ni wọ́n. Ọ̀rọ̀ yín ti sú Saudi. Níta àfihàn pọ̀rọ̀ yín ti sú wọn rèé. Nígbà tí wọ́n mú oṣù àwẹ̀, níta ìmọ̀ pọ̀rọ̀ yín ti sú Saudi rèé. Nígbà tí wọ́n mú oṣù àwẹ̀ tí mùsùlùmí ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ lè pọ̀rọ̀ náà mo fi bẹ̀rẹ̀. Ó wá ṣẹlẹ̀ tí n bá fídíò táwọn èèyàn ṣe lórí ẹ̀, màá mú wọlé torí ọmọ kan náà sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ń pa ọmọ Yahya Gambari, ó náà sọ̀rọ̀ lórí ẹ̀ wípé Saudi ti kó bá wọn o. Gbogbo sọmọ yẹn sọ Yahya Gambari tó ní Saudi ti kó bá wọn o, Saudi ti kó bá wọn o, Saudi ló ní káwọn ò túnú o, Saudi ló ní káwọn ò túnú o.
Saudi ti kó bá wọn o. Gbogbo ẹ̀yin ìmáàmù wa, Saudi ti kó bá wọn o. Ní tó ṣẹlẹ̀ yẹn gan ni ẹ mọ̀ pẹ́ sí wọn, ẹ̀sìn tí ò ẹ̀sìn tó rí ẹ̀sìn bálabàlá lẹ̀sìn yẹn. Ìdí nì wọ́n fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, gbogbo wọn ti mọ́jọ́ ìjọ tí wọ́n tunu wòye mọ̀. Wọ́n sì sọ pé Saudi ló lẹ́sìn, Saudi làwọn máa ń tẹ̀lé. Saudi wá ní kí wọ́n túnu ní on 30, kì í ṣe on 30 ni wọ́n túnu. Saudi kí wọ́n túnu ní Sunday. Nígbà tí wọ́n á túnu Sunday, tí ó gbáyé túnu Sunday, ó yẹ pé àwọn àfáà kan wà níbi táwọn lagídí, táwọn láwọn ò tẹ̀lé Saudi mọ́, àwọn ti ní Islam Nàìjíríà làwọn fẹ́ mọ̀ sí báyìí. Àwọn àfáà kan bí àwọn mùdírù, àwọn ti mẹ̀sìn ju Saudi lọ tí wọn, àwọn kan lagídí pé Monday làwọn ò túnu. Ó dáa, Saudi sàṣàṣìṣe, Saudi kó wọn wọgbó. Nígbà tí wọ́n á wọgbó tán, ìgbà tó wá di ijọ́ kejì, Saudi wá jáde. Saudi wá sọ̀rọ̀ kan ibi tí mo fẹ́ kọ́ ọmọ Yorùbá wo ronú ni. Nàìjíríà ẹ ronú, ẹ má jòrí yín ó kú, ẹ má jòrí yín ó dàrú. Saudi wá sọ wípé wọ́n ní àwọn tọrọ àforíjìn lọ́wọ́ tẹ́ bá nínú ìsìn ẹjẹ́ bá ń gbé wá.
Saudi Arabia ti padà apologize o. Saudi Arabia ti padà apologize wípé àwọn declare Sunday gẹ́gẹ́ bí ọdún. Wọ́n ní mistake làwọn ṣe o. Wọ́n ní mistake làwọn ṣe. Wọ́n dẹ̀ ti apologize. Kódà information tó confirm ni mo gbé jáde fún yín yìí o. Information tó confirm ni. Wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ gbọ́, wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ mọ̀, wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ rí. Òun mo ṣe gbé jáde fún yín. Saudi Arabia ti apologize o wípé àwọn declare Sunday gẹ́gẹ́ bí ọdún. Wọ́n ní Monday gangan lọ́dún, báwọn ṣe mistake ni. Wọ́n dẹ̀ sọ wípé ìlú àwọn nìkan làwọn responsible fún. Wọ́n láwọn ò responsible fún gbogbo ìlú tó kù, country tó kù, wípé ìlú àwọn nìkan, Saudi Arabia nìkan làwọn wà responsible fún. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa san one point something billion láti fi tọ́ràn kàfàrà yẹn nílùú àwọn fún gbogbo ọmọ ìlú, fún gbogbo ọmọ ìlú àwọn. Wọ́n làwọn máa san one point something billion dollar láti fi tọ́ràn kàfàrà yẹn. Wọ́n ní.
Lọ́wọ́ àwọn ọmọ Saudi tí àwọn sí lọ́nà wípé kí wọ́n túnu, tó sì jẹ́ wípé ìjọ Monday lẹ́kùn ó túnu, táwọn wá ní kí wọ́n túnu jọ Sunday. Saudi wá wípé àwọn tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ọmọ Saudi. Saudi wá kó owó ribiribi lẹ̀ fún ìjọba Saudi, kó owó ribiribi lẹ̀ fún pé owó òtanràn gbogbo ẹ̀yin ọmọ Saudi tí àwọn sí lọ́nà. Ẹ̀yin Nàìjíríà bí tẹ̀sí ronú ni o, àtẹ̀yìn ìlú yòókù, kí ló dé Saudi ò tọrọ àforíjì lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáyé, tó jẹ́ pé ọwọ́ àwọn Saudi tí wọ́n sì lọ́nà nìkan wọ́n ti tọrọ àforíjì? Saudi gangan wọ́n rí pẹ́sìn yẹn kìí ṣe dandan ní kẹ́yìn o, kìí ṣe dandan ní kẹ́yìn o ṣe tó bá wù yín ni. Àwọn làwọn nìkan, àwọn táwọn dẹ́ ń kọ́ńtró náà ni àwọn ọmọ Saudi. Àwọn ò kọ́ńtró ẹ̀yin, ẹ̀yin lẹ́yìn fúnra yín mọ́ Saudi lọ́rùn. Ṣé ẹ orí yín kù ni? Ṣé ẹ lọ́pọlọ ni? Saudi ò kọ́ńtró ẹ̀yin. Ẹ dákun, fídíò yìí, àwọn fídíò tá à ń ṣe, ẹ bá gbé sí YouTube káwọn mùsùlùmí náà ò gbọ́, kí wọ́n ẹ bá gbé sí Facebook, tó lọ́pọ̀lọpọ̀ mọ̀ pa àṣìṣe fídíò gan nígbà tí mo rí Facebook, tí mo rí TikTok. Ṣé Saudi, ẹ̀yin mùsùlùmí ní Nàìjíríà, ṣé Saudi, ṣé wọ́n ti kó ọpọlọ lọ ní Saudi? Wọn ò rí yín, wọ́n kàn rí bí ẹni pé bẹ́ẹ̀ wá, bẹ́ẹ̀ wá. Wọ́n tún wá fi owó ribiribi fún àwọn ọmọ wọn tí wọ́n, àwọn èèyàn wọn Saudi, wọ́n fowó gbà mọ́ bínú, owó sọ́ọ̀rì ẹ mọ́ bínú kí wọ́n fún Nàìjíríà. Ẹ̀yin tẹ́fẹ́ para yín lórí mọ̀mọ́. Allahu Akbar, ẹ ọmọ sùkúránì ẹ yẹ pa, Allahu Akbar, Allahu Akbar. Saudi mọ̀ ti ṣàṣìṣe o, wọ́n ti tọrọ àforíjìn. Ẹ̀yin tẹ́wọ́ fẹ́ kú torí ẹ̀sìn Saudi, kí n Saudi ṣe fẹ́ yín? Pátá pé díẹ̀ Saudi ò tún ní kẹ́ kó wá náà ni. Mo wá ilẹ̀kùn Saudi mú lóró. Saudi òsì kò bá yẹ ilẹ̀kùn bára yín. Orí yín tiẹ̀ ti wá mú Saudi báyìí, wọ́n ní ẹ̀ mọ́ wà mọ́. Níbo wá lẹ́dàgbà o? Ó dàbí pé níbi tí wọ́n lọ báyìí, Nàìjíríà gbé padà kọ́ káàbà. Ẹ ní dojúkọ ti Saudi mọ́lé níbi tẹ́ wà yìí. Ẹ kọ́ káàbà Nàìjíríà tẹ́yìn gbọ́mọ dojúkọ ní ìsìn. Saudi ti lẹ́yìn bóde. Wọ́n lé abọ́mọ ẹbẹ wọn lẹ́rù. Saudi mọ́kẹ́ ìsìlẹ̀ àbá yín. Ẹ̀yin àáfàá tẹ Tẹ́ ẹ ti wà tipẹ́tipẹ́ yìí, ẹ̀yin lẹ sọ lẹ tó wà mọ́ Saudi. Saudi gangan fúnra wa báyìí, ọ̀rọ̀ yín ti sú Saudi náà ṣe ní ẹ mọ́ wá, wọ́n ṣe ní ẹ mọ́ wá mọ́, wọ́n lóoru yín mọ́ wọn. Ẹ̀yin àfáà Nàìjíríà, ibo wálẹ̀ tóra yín sí o? Nàìjíríà Muslim tẹ́ ń fowó ayé náà sí ọ̀run, tẹ́ ń kówó lẹ̀ tí ò mọ́ lọlẹ̀ tó mọ́, ibo lẹ̀ tóra yín sí o? Saudi ò rí yín, mo ò wẹ́kọ́ọ̀mù yín, ẹ tún ní wọn lára ni. Wọ́n ti wá ń dákọ̀ gbogbo òlu, wọ́n ti wá ń dákọ̀, wọ́n wá dákọ̀ ìlú kankan tayọ ìlú wọn pé àwọn ìlú wọn làwọn sí lọ náà, wọ́n sì tọrọ àforíjì, wọ́n sì apologize lọ́wọ́ ìlú wọn, wọ́n sì tún fún wọn lówó owó gbàmọ́bínú. Kí náà fún Nàìjíríà? Allahu Akbar, mashallah, láwàlá kùwàtà kùwàtà náà fún Nàìjíríà tiwa. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá ẹ̀yin mímọ̀ ń bá sọ̀rọ̀. Bó bá fẹ́ ká ju àrí ọgbà kọ́nà rí ọ̀la kọrí lé yín, àṣírí òsì àṣemọ́ ní bẹ. Ẹ dákun ẹ̀yin bàbá tó kù ń lé, ẹ̀yin ìyá tó kù ń lé, òòṣà wo là ń ṣe ń lè yìí? Òòṣà wo làwọn bàbá wa ń ṣe tí fi ń gbé wọn, tọ́nà fi ń là, tọ́nà ò fi dojúrú? Ẹ padà lé, àní wa dáfá, ṣùgbọ́n wọn náà padà lé lọ lé yín. Òòṣà wo làwọn bàbá rẹ ti pàtì tí ò fi jẹ́ kẹ́yìn kọ́rọ̀ ẹ̀yin ọmọ ọ̀sìn kó rújú? Ẹ padà lé. Ó lè jẹ́ eégún ni, ó lè jẹ́ Bàtálá ni, ó lè jẹ́ Sànyìn ni, ó lè jẹ́ Ṣàngó ni, ó lè ìtàn bá ti ń bọ́ lé yín sọ ìwọ náà lọ gbé dìde kó wá wò bóyá náà rí ó làbọ̀ náà rí ò ní là. Èmi náà pàtì jùmọ̀ra mi padà lé. Ilé bàbá ọmọ nìkan ni ò ní ilé ọmọ. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè pẹ́ lájò tó. Saudi ti ní àwọn ọmọ Nàìjíríà léwu, kò sí bó ṣe pẹ́ lájò tó, kò bá yẹ pé ara wa ní ọ́ tó. Òfin kan mọ̀ lè dénjọ kan tí wọ́n mọ̀ ní kó mọ̀ léyìn ó kọrí ilé. Ilé tẹ́ fẹ́ kọrí sílẹ̀ mọ̀ ti bàjẹ́ yìí. Ẹ̀sìn àwọn àbá yín táwọn àbá yín ṣe sílẹ̀ mọ̀ ti bàjẹ́ yìí. Ẹ̀yin ọmọ fíìmù tó pé bẹ́ẹ̀ bọ́pọlọ yín ṣe pé tó bẹ́ẹ̀ lórí yín kú tó. Táwọn àyè sọ̀rọ̀ ẹ̀sìn báyìí, Allahu Akbar, subhanallah. Inú sì mọ bí pé sórí àwọn eléyìí ti dàrú ni. Ẹ padà lé. Ilé abọ́ ọmọ ebọ ọmọ lẹ́rù náà ń wí. Ilé abá tí mọ̀ ti ń bá yín lẹ́rù. Lọ lé yín pé kílẹ̀ ń bọ̀. Kí wọn náà bá wọn bọ́ káwọn rí ọ́la. Ètò bá sì ti panu ẹgbẹ́ dìde. Ọmọ ọba lára ọmọ yẹn ọmọ ládéládé. Á sọ ń pa tèmi pé mi sí wọn tèmi lè ṣe. Saudi wọn fà wá cash out. Ẹ jẹ́ á padà lé o. Ẹ jẹ́ á padà lé o. Gbọ́n káàkiri àgbáyé ojú òní tiwọ̀, ẹ jẹ́ á padà lé o. Àsìkò tó láti padà lé o. Àsìkò tó láti padà lé ọmọ Yorùbá. Ilé yá o. Àsìkò tó láti padà lé o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ojú tẹ́ fún wo ní fọ́, èyí tẹ́ ń gbọ́ wò ní di. A sì ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olùfẹ́ pátá pé Ògùn Renix, àwọn tí wọ́n ń po oògùn ìbílẹ̀ tán sọ di tèèbó, wọ́n sọ do ń kóró, wọ́n sọ do lómi, tó wá dàbí tèèbó gangan gan. Ṣé ẹ sì mọ̀ pé oògùn ìbílẹ̀ ti tàwa Yorùbá, ìmọ̀ wo àrùn pàwátá ni. Oògùn tiwa mọ́ kí ọ ni. Àwọn oògùn àìbò bí àwọn suspension tí ó tún ti yọ wájú, oògùn ti Renix, oògùn tí mọ́ kí ọ ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá nífẹ̀ẹ́ sí oògùn ewé àtegbò tá a fi ọ̀nà àrà gbé kalẹ̀, tí wọ́n fi ọ̀nà àrà gbé kalẹ̀ láti iléeṣẹ́ Renix, nọ́mbà tí ó wà lójú ìwòran yìí lẹ́pẹ́ iléeṣẹ́ Renix nílẹ̀ àti lókè òkun. Mo ṣẹlẹ̀ àbọ̀rú ẹ̀làbọ̀yè làbọ̀yè kọ́ ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà níléeṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pẹ́ sáré pẹ̀pọ̀ tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn làwà ní lórí atẹ́gùn asọ́kùn pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn lẹ́ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan.
Ìyá wa,
Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó àtọ́pẹ̀ ní awogba àrùn, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tá tí bá ti móbi wọlé tí lè fi.
Ṣé mo wá
Ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá yẹ pé yẹn òun lélẹ̀, Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lómi tó wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ́ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé ní ẹ̀ bá fẹ́ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúwò mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo rí tán ní àbí àǹgà sí i kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìrìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí n sí àwọn eléyìí.
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí ẹni, kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀ka tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, á ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túnde yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà bí oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábàníkà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òfin sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá yún, lójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí, wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀. Kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní ìwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó tẹ̀ ń wà wípé àwọn kẹsì àtúndé mọ́ọ̀gùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébílẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.